Òtítọ́ ló máa lékè irọ́. Ta lọ́lọ́run fans club, ẹ má máa yọ̀rọ̀ padà o. Òtítọ́ ló máa lékè irọ́. Ta lọ́lọ́run fans club, ẹ má máa yọ̀rọ̀ padà o. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí ìwẹ̀ ìlú ìfẹ́ ta lọ́n kọ́ wáta ipò tẹ fi ń wo ní fọ́, èyí tẹ fi ń gbọ́ wò ní di ó dàbí arẹ tàbí bẹ̀rẹ̀ ni ipò òtítọ́ ní òlékè irọ́. Chief Commander Ebenezer Obey, wọ́n ní òtítọ́ ló máa lékè irọ́. Ta lọ́lọ́run fans club, ẹ má máa yọ̀rọ̀ padà o. Òtítọ́ ló máa lékè irọ́. Ta lọ́lọ́run fans club, ẹ má máa yọ̀rọ̀ padà o. Wèrè olùfẹ́ tó Ọlọ́run káàkiri àgbáyé pátá, ọ̀rọ̀ wa ń já náà, sọ̀rọ̀ wa ṣe àbí òṣẹ. Gbogbo wọn ti ń mọ̀, wọ́n ti ń mọ̀ láa, wọ́n ti ń sàmì sí i. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Ifá, ọ̀nà wo ló gbà jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀? Ọ̀nà wo ló gbà rí bẹ́ẹ̀ níbẹ̀? Bàbá mi Àgbọ̀nmìrègún. Ọmọọba Saudi, ìjọba Saudi, wọ́n sọ fún Burkina Faso president, wọ́n láwọn fẹ́ build 200 mosques sí ìlú wọn ní Burkina Faso. Nígbà tí president Burkina Faso Ibrahim Traoré tó gbọ́, ó wá sọ fún ọmọọba Saudi, ìjọba ilẹ̀ Saudi, pé àwọn ò fẹ́ mọ́sálásí. Ẹ̀kọ́ tẹ́ ẹ bá ní oore tẹ́ ẹ lè ṣe ìlú àwọn, ẹ̀kọ́ iléeṣẹ́ fáwọn. Tẹ́ ẹ bá lóore tẹ́ ẹ lè ṣe ìlú àwọn, ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ fáwọn. Tẹ́ ẹ bá lóore tẹ́ ẹ lè ṣe ìlú àwọn, ẹ ṣe nǹkan kan táwọn ọmọ ìlú àwọn tí wọ́n mọ jẹ àǹfààní ńbẹ̀. Àwọn ò fẹ́ mọ́ṣáláṣí, àwọn ti lọ́lọ́hun, àwọn ti lọ́lọ́hun, àwọn ò fẹ́ àlá yín, ẹ mọ́ polówó, ẹ mọ́ fi lu àwọn polówó ẹ̀sìn. Inú mi wá dùn, mo wo prógrámù Sheikh Akeugba Gold, àwọn náà sọ̀rọ̀ lórí ẹ̀. Mo tún wọ prógrámù kan náà, àfa Yorùbá ní sàfà Kímù, prógrámù tí wọ́n mo wá fẹ́ play díẹ̀ ńbẹ̀ kí ká ẹgbọ́n táwọn náà wí. Ó mo fi forin tí mo fi kọ́kọ́ fi bẹ̀rẹ̀ wípé òtítọ́ ló máa lè ké irọ́. Ta lọ́lọ́run fans club, ẹ má máa yọ̀rọ̀ padà o, àwa ò ní yọ̀rọ̀ padà. Àwọn náà ti ń gbọ́ wa, ó ti ń rìn gìlẹ̀ tí wọn. Ẹ wo owó tá a ti ṣe, ẹ wo ètò tá a ti ṣe sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, ètò tá a ti ṣe láti bí ọdún 3 sẹ́yìn ní pé mọ́ṣáláṣí làwa ń kọ́ kí Nàìjíríà, ṣọ́ọ̀ṣì là ń kọ́ kí. Bẹ́ẹ̀ bá kóra yín jọ sábẹ́ gímbí, tá pé òótọ́ ni Ọlọ́run tẹ́ fẹ́ pé àtàláwò tẹ́ fẹ́ pé ń jẹ́, tá kóra yín jọ sábẹ́ gímbí, ìrun yẹ́ kí ń bẹ̀. Bẹ́ẹ̀ kóra yín jọ sábẹ́ gímbí, Jésù yẹn pè ń bẹ̀. Bẹ́ẹ̀ bá kóra yín jọ sábẹ́ gímbí, ní tí wọ́n fẹ́ pè é pè é. Kò sí ilé ẹ̀kẹ́ tí ń jẹ́lé Ọlọ́run, skáàmù ni, irọ́ ní ń jẹ́lẹ̀ ilé Ọlọ́run, irọ́ ní ń jẹ́ bẹ̀. Níbo lọ́lọ́run gbé? Ṣùgbọ́n òsì ti parapọ̀ mẹ́sìn fún wa nílùú yìí ní Nàìjíríà. Òsì ti ó ti mix pọ̀ mẹ́sìn. Àwa dúpẹ́. Òun fi sọ pé òtítọ́ ní òlékè irọ́. Wọ́n á yà mí lẹ́nu pé àsẹ́yìn àáfàá tẹ wá ń jọ́ sí. Kí ẹ̀ sọ fún wa, ẹ jẹ́ káwọn wá lè ké Islam nìkan lọ́nà. Àsẹ́yìn pé Islam etí ẹ̀ fún yẹn lóúnjẹ. Ṣé pé iléeṣẹ́ ló lè fún yẹn lóúnjẹ? Ó mú sọ pé gbogbo tẹ́ ẹ fi mọ́ṣáláṣí kọ́ ní Nàìjíríà yìí, tẹ́ ẹ fi ṣọ́ọ̀ṣì kọ́, wọ́n padà sọ gbogbo ẹ̀ di iléeṣẹ́ náà ni. Láì sọ gbogbo mọ́ṣáláṣí tẹ́ ẹ kọ́ àti ṣọ́ọ̀ṣì di iléeṣẹ́, Nàìjíríà á kú òlójú kan. Inú mi tiẹ̀ dùn pé gbogbo àìgbọ́ àìgbọ́ ta ọlọ́ nìkan ló bẹ̀rẹ̀ àìgbọ́ àìgbọ́, èrò ti wá pọ̀ lórí ẹ̀ báyìí. Mẹ́sẹ̀jì wá ti di blue film. Àìgbọ́ àìgbọ́, ẹ̀rọ tí ẹgbẹ́ oyin náà ti wá jẹ gbáǹkọ̀rọ̀. Ẹ jẹ́ gbọ́n tá a fà kí mú wí.
Ọdẹ akéèyàn onílàákàyè o, wàláì, ọdẹ akéèyàn onílàákàyè, aláàbọ̀ làákàyè kọ̀ráyé wá ní orílẹ̀-èdè yìí o. Àfẹ́ mọ́sálásí mọ́. Gbogbo ẹ̀yin àáfàá súnà tẹ́ ń lọ sí Sáúdí lọ gba mọ́sálásí wá, àfẹ́ mọ́sálásí mọ́, àfẹ́ kànga mọ́ lórílẹ̀-èdè. Enough of mosque. Kódà ẹ̀yin pásítọ̀ tẹ́ ń lọ sí Jerusalem, lọ sí kí n lọ gba lọ máa gbé church wá, àfẹ́ mọ́.
Àáfàá Akeem alábòsí, Tí yín ni ó sọ mọ́ sọ tàwọn ṣọ́ọ̀ṣì pásítọ̀ kankan ò mú lọ Jerusalem lọ gba ṣọ́ọ̀ṣì. Àbá Akíìmù ó láàfẹ́ mọ́ṣáláṣí mọ́, ó lé enough of mosque. Ẹ àtàǹkọ yín gbọ́dọ̀ ẹ̀ sọ ìtàǹkọ yín sáyìn náà kọ́lẹ̀ ti wà nílùú yìí, gbogbo ẹ̀yin àfáà ìkọlẹ̀ ti wà nílùú láti ọdún yìí, láti ọdún gbọ́n tẹ̀tí wá mọ́ṣáláṣí. Kódà yàtọ̀ sí pé ṣẹlẹ̀ yìí, ẹ̀yin ti wọ trap, ẹ ti wọ pàkúté Saudi Arabia ti yín, ẹ̀yin Nàìjíríà ẹ ti wọ pàkúté Saudi Arabia fúnra yín ni. Ṣé ẹ mọ̀ ọ̀tọ̀ ni pé kí wọ́n déyàn kéèyàn fẹ́ túra rẹ̀, ṣùgbọ́n náà ni pé kí wọ́n déyàn kéèyàn tó wá fẹ́ kó tún mọ tún rẹ̀ dè mọ́lẹ̀. Ó lọ ẹ̀yin ti Nàìjíríà o, ẹ ti wọ pàkúté Saudi Arabia, ẹ ti wọ pàkúté Saudi Arabia. Wọ́n á yẹ pé enough of mosque, àfẹ́ mọ́ṣáláṣí mọ́. Saudi ò kọ́ mọ́ṣáláṣí fún yín mọ́ gan, ẹ̀yin fúnra yín lẹ́tí fún ara yín kọ́ mọ́ṣáláṣí. Ṣé ẹ mọ iye àwọn ọmọ ìyá tẹ nílùú òyìnbó ni? Hello, afa Taofik, salam aleikum, ẹ jọ̀ọ́ ní mọ́ṣáláṣí wa lọ́jà gbọ́rọ̀, a ní ìdí owó báyìí, a ní ìdí kinní kan, iye báyìí mọ́ṣáláṣí. Ẹ wá dún mọ́ṣáláṣí ẹ ti kọ́. Nàìjíríà rí iléeṣẹ́ kọ́ mọ́ṣáláṣí lẹ́ẹ̀kọ́ kí àti ṣọ́ọ̀ṣì. Ṣé báwọn náà níjọba last year, ìjọba tó wà mẹ́yìí 90 billion, 90 billion naira náà kó lọ Saudi Arabia náà fi support hajj. Tọdún yìí hajj ti ń wọlé lọ́dún yìí, ìjọba náà ti ń rò lẹ́ẹ̀mejì. Àní mẹ́sẹ̀jì tiwa àìgbọ́ àìgbọ́ ẹ padà mọ́ jọ́sìn kọ̀rọ̀. Àyàmọ̀ bọ́ ọ̀ka ọba káwọ́ apá àwọn onílẹ̀, apá àwọn onílẹ̀, apá àwọn rúmọ̀lẹ́ yóò padà kálu wọn náà ni. Apá àwọn bàbá bàbá wa tó ti lọ yóò padà kálu wọn ni, torí àwọn onílẹ̀ yìí. Àyàfi tọ́ọ̀ka ọba káwọ́ ló kù. Ìṣẹ̀ṣe ìpìlẹ̀ ní gbogbo padà padà sí. Ẹ̀yìn tí ẹ̀yìn mọ̀ pé àáfàá yẹn kẹlẹ̀ jáde kí wọ́n á sọ pé kí ìṣẹ̀wá Saudi kí wọ́n dákun kí wọ́n fòpin sí mọ́ṣáláṣí. Inú wa dùn pé pírẹsidẹ́ǹtì Ibrahim Traoré, pírẹsidẹ́ǹtì Burkina Faso, inú mi dùn pé mùsùlùmí lòun náà. Ṣe ní pàwọn yẹn lè ronú, ṣe ní pàwọn yẹn àwọn yẹn lè ronú. Wọ́n náà fẹ́ fún wọn ní 200 mosque. Wọ́n wá sọ pé kí láì fi 200 mosque ṣe? A ní ẹ fún wa nílé iṣẹ́, ẹ lọ ọ̀nà Èkó, ẹ lọ sógun State, tẹ́ ẹ bá nílé sí àwọn China, India lọ́tún báyìí, ẹ rí ṣọ́ọ̀ṣì ńláńlá lẹ́gbẹ̀ẹ́ òsì báyìí pẹ̀lú mọ́ṣáláṣí ńláńlá. Gbogbo àwọn tó yẹ kó ronú, wọ́n ti wá lọ jókòó ṣọ́ọ̀ṣì, wọ́n ti lọ jókòó mọ́ṣáláṣí, tí ṣọ́ọ̀ṣì tiẹ̀ tún wọ́ọ̀sì. Ẹ jẹ́ àkúntẹ́ àpò Ìbàdàn bíi, ẹ jẹ́ àlọ́ sọ́nà Ìkirè, kẹ́ ẹ tó gun bíìjì àṣejì rẹ̀, ẹ rí kinní kan city, Jesus City, ó tóbi gbàràgàdà. Kò sí ọjọ́ tí ẹ dé ibẹ̀ yẹn, kẹ́ ẹ débẹ̀ láàárọ̀ ẹ bèrò, kẹ́ ẹ débẹ̀ Monday ẹ bèrò, kẹ́ ẹ débẹ̀ Tuesday ẹ bèrò, kẹ́ ẹ débẹ̀ Wednesday ẹ bèrò. Tí a ti kó ní Àṣejì rẹ̀, ẹ tún rí kinní kan náà Jesus ní ńlá lòun náà, kẹ́ ẹ débẹ̀ lónìí ẹ bèrò, ẹ dojúmọ́ ẹ̀sìn làwa ń ṣe. Bá a lọ́wọ́ tá a wà yìí, Kìrìsìtẹ́nì wà nú àwẹ̀, Mùsùlùmí wà nú àwẹ̀, láì yọ tẹ́ ti ń gbà, ìyípadà wo ló bá Nàìjíríà pẹ̀lú àwẹ̀ yìí? Ní tó ń ṣẹlẹ̀ inú tèmi dùn o, torí pé mo mọ̀ pé àwọn onílé ó gbalẹ̀ wọn padà láṣẹ lọ́wọ́ Olódùmarè. Wọ́n ti ẹ̀ ṣàṣẹ sí o, ṣàṣẹ sí, àwọn onílé ó gba wọn padà. Torí àwa tá a dé lónìí náà, àìsàn babaláwo, àìsàn mú ṣẹ̀ṣẹ̀. Àwọn ọmọ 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 tó ń ṣẹ̀ṣẹ̀ bí ló bí àwọn bàbá bàbá wa bàbá bàbá tiwa tó ń jẹ́ mùsùlùmí, táwọn tí àwọn ọdún mìíràn tí wá dé padà, táwọn náà ti wá dìde. Ẹ mọ̀ jẹ́ ń dọ̀rọ̀ máa fa Akíìmù lẹ́nu, ẹ jẹ́ ń gbọ́ síwájú bọ́ ibi wọ́n sọ̀rọ̀ dé tí màá ní gbàgbé. Wọ́n sọ wípé kí àwọn Kìrìsìtẹ́nì náà káwọn náà kí wọ́n mọ̀ pé kí wọ́n lọ gba ṣọ́ọ̀ṣì wá láti Ísírẹ́lì mọ́. Ísírẹ́lì wulẹ̀ kọ́ ṣọ́ọ̀ṣì fẹ́ ní kankan. Àwọn Róòmù láyé ìgbà yẹn, àwọn náà ti wá sílẹ̀ yìí rí tí wọ́n mú ṣọ́ọ̀ṣì wá, wọ́n dẹ̀ mú wá ń gbà yẹn pẹ̀lú benefit ni gbé pé brainwash náà gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn tún ti àwọn Kìrìsìtẹ́nì mú wá pẹ̀lú benefit. Nígbà tó gbé Anglican wá, wọ́n gbé Catholic wá, wọ́n gbé wá pẹ̀lú school, pẹ̀lú ọ̀làjú, pẹ̀lú education. Táyé pé bẹ́ẹ̀ bá tiẹ̀ torí ẹ̀sìn gbà á, èyí ó torí ntẹ́yìn ó rí lára wọn gbà á.
Ṣùgbọ́n kí lẹ́yìn Islam gbélé ti yín o, ẹ̀yin gbé ti yín wá pẹ̀lú gà. Ọwọ́ tán fi gbé Christianity wá ní Christianity ń lò lọ. Scope díẹ̀, education díẹ̀, òun ni òjìkí tí wọ́n ní jàgídíjàgan nu. Ọwọ́ tán fi gbé Islam wá ní Islam náà lò lọ. Ẹ̀sìn díẹ̀, ìjà díẹ̀. Inú wa dùn pé ẹnu ẹ̀yin àáfàá náà láti ń gbọ́ pé ilẹ̀ yìí àfẹ́ mọ́ṣáláṣí àti bọ́ ò mọ́, ẹ má fomi pa wá, ẹ má fariwo pa wá, mọ́ṣáláṣí òfò, ẹ má fariwo pa wá, àfẹ́ mọ́ṣáláṣí Nàìjíríà mọ́, ilé iṣẹ́ la fẹ́, a fẹ́ ṣiṣẹ́. Ìjọba Saudi gbé mọ́ṣáláṣí yín, ẹ gbé lọ sí àwọn Arab country. Nàìjíríà ò kí ń ṣe Arab nation, ẹ gbé mọ́ṣáláṣí yín lọ. Ìjọba Nàìjíríà, ẹ yé fowó tiwa náà ní àjìmọ́, àfẹ́ mọ́, àfẹ́ mọ́ ẹ̀sìn fọlọ́fọlọ́, àfẹ́ mọ́, ẹ dẹ́sìn padà Saudi bí ó ti wá. Àwọn ọmọ ọba aládé ti gbọ́n, àfẹ́ sí Islam àti Christianity, ẹ mọ́ kó lọ, àti gbọ́n, àti gbọ́n. Scope ni scope, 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 scope ni scope, scope. Ẹ̀kọ́ mọ́ṣáláṣí, ẹ̀kọ́ ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀yàn bá fẹ́ bọ́lọ̀ ẹlẹ́dàá ti ẹ̀ sọ̀rọ̀, kìí ṣe dandan ni kó dénú ilé kankan kó tó bọ́lọ̀ ń sọ̀rọ̀. Ọlọ́run nídìí inú ilé, sínú ilé Ọlọ́run gbé ni. O kọ́lé eyín, olóòkọ́ mọ́ṣáláṣí, o kọ́lé ìpàdé, olóòkọ́ ṣọ́ọ̀ṣì, ilé ìpàdé lẹ́kọ́. Ọlọ́run nílò, kò nílò ilé tẹ́ ẹ ti bá sọ̀rọ̀ kẹ́ ẹ tó bá sọ̀rọ̀. Jẹ́ gbé Wàkímù síwájú, ó ní àwọn sọ̀rọ̀ tó lọ́pọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Tẹ́ ẹ bá wo àdúgbò kan, mọ́sáàsì bíi márùn-ún bẹ ládùúgbò kan. Mélòó ń gbogbo èèyàn tí ń bẹ ládùúgbò tí mọ́sáàsì márùn-ún bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ó ní mọ́ṣáláṣí márùn-ún bẹ ládùúgbò kan. Wọ́n jẹ́ tí mọ́ṣáláṣí bá àdúgbò tèmi jẹ́. Wọ́n èjì aró ti búrẹ́sì, wọ́n èjì aró ti borí. Aago 3 wọ́n ti kí, wọ́n ti jí àlá. Ẹ̀rọ pọ̀ mẹ́fà láàbáyé jẹ́ ni wọ́n ṣe ń pàlà lọ́tún mọ̀ pẹ̀lú òsì. Wọ́n ètí á fúnra wọn lọ́rọ̀ sọ. Ẹ̀rọ pọ̀ nǹkan ní lára kùtùkùtù. Gẹ àdúgbò tí ilẹ̀ ti lé ní márùn-ún, àdúgbò tèmi wọ́n tọ́gọ́rùn-ún. Nígbà bá tún jí láàárọ̀ Sunday, àwọn ogun kejì àwọn náà bẹ̀rẹ̀ tiwọn. Wọn ò jáde tí borí mọ́. Ọlọ́run aláriwo, ìjọba aláriwo, wọ́n ṣe fariwo ariwo bàálù yìí jẹ́. Kò ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Ọlọ́run ṣe ẹ̀yin náà ti ń gbọ́ bọ̀dá Akíìmù. Gbogbo ó jọ kọ́ ni. Ẹ ń bá fẹ́ pẹ́ lọ́hùn, kò dìgbò bá tó délé tí ó fi pẹ́ lọ́hùn. Gbogbo ṣọ́ọ̀ṣì ẹ lọ fi kó òtẹ́ẹ̀lì. Gbogbo mọ́ṣáláṣí ẹ lọ fi kọ́lé epo, ẹ kọ́lé iṣẹ́, ẹ jáwọ́ èèyàn ó ṣiṣẹ́. Ẹ má fi ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí gbé wa múra mọ́, àti ń gbọ́n, àti fọlọ́fọlọ́ mọ́. Ẹ ń bá fẹ́ bọ́ọ̀lù sọ̀rọ̀ rẹ̀, ó lè bá sọ̀rọ̀ nǹkan yàrá, ó lè bá lọ́hùn sọ̀rọ̀ nǹkan yàrá. Coronavirus dé, pásítọ̀ ń fi wọ́n fi àkáǹtì lẹ̀ káwọn ẹ tí ò ṣiṣẹ́ tí ò jáde, wọ́n ní wọ́n máa fowó sí, wọ́n máa fi ìdá mẹ́wàá sí. Àwọn èèyàn tún ṣe fọlọ́fọlọ́ fọlọ́fọlọ́ náà. Wọ́n ń tó òróró góyà kan, wọ́n ń ta $1,000. Ẹ̀yin pásítọ̀ àtẹ̀yin àáfà, gbogbo ẹ̀yin méjì mo wá púpọ̀ lọ́tẹ̀ yìí. Ẹ jẹ́ kílẹ̀ bàbá wọn ní, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá ní ká yá lómìnira, ẹ já lómìnira. Kèé sẹ́nu tí ń làṣẹ àti bọ́ọ̀lù sọ̀rọ̀ wà, ẹ já àánú bọ́ọ̀lù sọ̀rọ̀ kọ̀rọ̀ yàrá. Kò ìgbà tó wá tó gbá wájú pásítọ̀ àbí wájú àáfà kọ́lọ̀ tó lè gbóhùn rẹ̀, ṣé òun ti ẹrùn létí Ọlọ́run ni? Bọ̀dá àti ìbẹ̀jẹ̀ gbọ́rọ̀ yín díẹ̀, ẹ má jẹ́ lo dáyálọ́gì mi tán.
Mélòó ni gbogbo ẹ̀ ti mẹ́lọ́dúgbò yẹn tí church mẹ́wàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ wo, ẹ wo, ẹ wo craziness.
Kìí ṣe craziness àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ẹjọ́ ń bà á jẹ́ ni. Ẹ̀yin mùsùlùmí lẹ́ẹ̀kan crazy ni, torí ẹ̀yin tí wọ́n fìjà kún ti yín lẹ́yìn fi crazy. Táwọn ẹgbẹ́ craziness, Kìrìsìtẹ́nì ò crazy, ẹ̀yin mùsùlùmí lẹ́ crazy. Kìrìsìtẹ́nì kásá tún tiẹ̀ ni, ẹ̀yin lẹ́ crazy, ẹ̀yin lẹ́ mọ́ sọ́díjà. Àwọn Kìrìsìtẹ́nì bá yín sọ, àwọn ẹ̀yin bá yín sọ́díjà. Inú wa dùn pé gbogbo ara ti ń gbọ́n, a ti ń bọ́ díẹ̀ díẹ̀ lé. Ṣé ẹ mọ̀, mo mọ̀ sọ̀rọ̀ pé èyàn já tán lẹ́ẹ̀kan náà. Díẹ̀ díẹ̀ lèyàn mọ̀ já, ó rà mọ́, ṣé ẹ mọ̀ ìdè yẹn, èyí rà mọ́ tu díẹ̀ díẹ̀, téèyàn bá fẹ́ tu, téèyàn bá ní kéèyàn tu gbẹrẹrẹ lẹ́ẹ̀kan náà, àwa yóò mú yẹn lọ́ta. Ẹ rí nígbà tèmi ó tu tèmi, mo tú gbogbo ẹ̀ gbẹrẹrẹ lẹ́ẹ̀kan náà ni. Ìdí tó fi ń bá mi jánu tí mo ti nẹ́bọ̀ Kùránì, ẹ mọ̀ pé mi tú gbogbo ẹ̀ gbẹrẹrẹ lẹ́ẹ̀kan náà ni. Àmọ́ tu díẹ̀ díẹ̀ náà ni. Ẹ jẹ́ akọ́ ti bi, wọ́n ní àti bi sànákè sóògùn, ẹ jẹ́ akọ́ ti bi mọ́sálásí, ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ akọ́ ti bi pé ká sọ di ilé iṣẹ́, ẹ jẹ́ akọ́ ti bẹ̀bẹ̀rẹ̀. Mo fi dá yín lójú lónìí ní pé bí ṣọ́ọ̀ṣì pọ̀ tóun, mọ́sálásí pọ̀ tóun, tá ìpele iṣẹ́ ló pọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà, kò ní sẹ́nìkan tí ó lọ, tí ó sọ pé ó ṣiṣẹ́. Ìwọ̀nba làwọn tí ó lọ lú òkè lọ mọ̀ ṣiṣẹ́. Ìwọ̀nba àìníṣẹ́ gan ló jí ló jẹ́ àmọ́ ẹ̀sìn, àìníṣẹ́ ló jẹ́ kẹ́sìn ò pọ̀. Ẹjọ́ ṣé ẹni tó níṣẹ́ yóò ẹni tó lọ bí iṣẹ́ ní àárọ̀ tí ó dè ìrọ̀lẹ́ tí ó kí wákàtí 5 ni. Iṣẹ́ àìníṣẹ́ ni mọ́mú yẹn kí wákàtí 5 pé ẹni tí ò níṣẹ́ ni. Ó wà lórí káńtà báǹkì, ó wà sọ pé ẹ dákun, ẹ mánéjà, mo fẹ́ lọ kí àyílà lórí káńtà, ó lè kí i.
Aláwo ni ẹ mọ kí wákàtí 5 tó fẹ́ máa fún yín salary ni ẹ ó kírun lẹ́ẹ̀ márùn tó fẹ́ gba salary lórí ẹ̀ ni. Àtàwọn tó lọ dún sọ́nà àṣejì rẹ̀ tí wọ́n lọ ṣọ́ọ̀ṣì lójoojúmọ́ tó fẹ́ fún wọn salary ni. Àìníṣẹ́ ló jẹ́ sí òdùn àlà. Bíṣẹ́ bá ti wà, ìwọ̀nba ẹ yára pé ìwọ̀nba lólówó ṣẹ̀sìn mọ́ nígbà ó ti níbi tówó ti ń wọlé, àìníbi tówó ti ń wọlé ló jẹ́ sí. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ. Bọ̀dá Akíìmù, ẹ sọ̀rọ̀ díẹ̀, ẹ sọ tẹ̀yìn kébí tó sọ tèmi.
Ẹ wo craziness. Ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ èèyàn kan, ọ̀rọ̀ ẹ̀gọ́ èèyàn, ọ̀rọ̀ ẹ̀gọ́ èèyàn ní máa yàtọ̀ o. Ọ̀rọ̀ onílàákàyè bákan náà ní ṣe máa rí o. Ibrahim Traoré, kudos to that vibrant president. Kudos to that Burkina Faso very young president. Kudos to him. Ó ní làákàyè. Tó bá jẹ́ pé gbogbo àwọn tẹ̀bùlígù àti àwọn alùsùnà tán lọ bá ṣe ní làákàyè ló ná, bá ṣe ní làákàyè nìyẹn, ṣé kò ní dáa? Ẹ lọ Saudi, àkó masasi fún kẹ wá máa kọ sí Nàìjíríà. Masasi, masasi, ẹ wà ní làákàyè láti ẹjọ́ ìpè. Ṣé mọ́sálásì nìkan mọ́sálásì là máa jẹ ní Nàìjíríà? Ṣé chọ́ọ̀chì là máa jẹ ní Nàìjíríà? Èyí lè ṣẹ́.
Àní gbogbo yín lẹ mọ́ lọ, lẹ mọ́ gba mọ́ṣáláṣí, ẹ jọ nílàáká ẹ̀ ní bùdá Akíìmù sẹ́yìn náà kọ́ mọ́ṣáláṣí, sẹ́yìn náà kọ́ mọ́ṣáláṣí ni. Ẹ̀yin ẹ jẹ́ abẹ́ látòrí ti mọ́ṣáláṣí ti ẹ̀yin ẹ̀kọ́ sọ di ilé epo, ẹ tà fáwọn ilé epo kí wọ́n ẹ̀ pé àwọn ọmọ tí ó ṣiṣẹ́ bẹ̀, àbí ẹ sọ́dọ̀ hòtẹ́ẹ̀lì, àbí ẹ sọ́dọ̀ ilé iṣẹ́ pure water. Ẹ kọ́ bẹ̀rẹ̀ láti mọ́ṣáláṣí ti ẹ já bẹ̀rẹ̀ láti ibì kan. Ẹ mọ̀kànjà wa mọ̀ ṣàròyé mọ́. Bàbá Akégbà Gold náà ṣe prógrámù mọ́ṣáláṣí tiwọn náà, káwọn náà sọ di ilé iṣẹ́ pure water. Ẹ sọ gbogbo mọ́ṣáláṣí ilé iṣẹ́. Ẹ bá fẹ́ kírun, ẹ mọ kírun yín lé. Ṣé aláwo yín ìgbàrún lé ni? Bẹ́ẹ̀ bá bú abẹ́ igi báyìí, ẹ kírun yín. Wasting of resources ni kí iyẹ̀pẹ̀, àwọn material téèyàn lè fi kọ́ lé iṣẹ́ kó mọ̀ fi kọ́ mọ́ṣáláṣí. Wasting of resources ni. Kí la fẹ́ pa mọ́ṣáláṣí? Èrè wo mọ́ṣáláṣí fẹ́, èrè wo ni mọ́ṣáláṣí fẹ́ fún wa? Èrè wo la fẹ́ jẹ mọ́ṣáláṣí? Lẹ́yìn kíkan ó bọ́ wájú kókónú abẹ́ ìyàwó ẹ̀ ánu kó a mọ̀ ní sọ̀lúwà lánàá bílí kẹrin, á pariwo pariwo tójọ́ tójọ́ tójọ́, á tún padà dìde náà ni. Èrè wo la jẹ bọ̀ ńbẹ̀? Ìṣẹ́ ń gorí ìṣẹ́ náà ni àti ń gbọ́n. Inú mi dùn ipa ẹnu mùsùlùmí ní ti ń jáde. Á gbogbo ó padà gbọ́n. Tá a bá ti gbọ́n, ẹyẹ ẹ̀rí mọ́ṣáláṣí, ẹyẹ ẹyẹ. Nígbà tí ayẹyẹ mọ́ṣáláṣí mọ́, á padà wálé iṣẹ́ fi mọ́ṣáláṣí kọ́. Ẹ jẹ́ àwọn èèyàn ó ṣiṣẹ́, ẹ jẹ́ àwọn ọ̀dọ́ ó ṣiṣẹ́. Gbogbo àwọn ọ̀dọ́ yahoo yahoo yahoo, ọmọ secondary school, fóònù yẹn lọ rà fóònù iPhone wọn wá kiri, wọn ìsọ̀lúdì ló ń jìbìtì. Ẹ jẹ́ àwọn ọ̀dọ́ ó ṣiṣẹ́. Ẹ sọ mọ́ṣáláṣí di ilé iṣẹ́, ẹ sọ mọ́ṣáláṣí di ilé iṣẹ́. Jìbìtì gbogbo Nàìjíríà fẹ́ máa lù jìbìtì. Kò sí kò ní tí ń pè yahoo ju jìbìtì lọ. Jìbìtì gbogbo Nàìjíríà fẹ́ máa lù jìbìtì. Ẹ̀sìn yín ló kọ́ wa ń jìbìtì, ẹ̀yin lẹ mú jìbìtì wá.
Èyí lè ṣẹ́ ẹ gbà wá. Èyí social amenities ẹ gbà wá. Nísìnyí gbogbo wa àfa àlùsùnà tó bá mọ̀ pọ̀ fẹ́ ṣe tọ́lọ́n, tó fẹ́ ṣe dáadáa, tó bá ti lọ Saudi, tí wọ́n bá ti fún ọ ní mọ́sálásí sọ́kọ́ ọ̀gbà, ilé iṣẹ́ nìkan wá bá wa dálẹ̀, social amenities nìkan wá fún wa. Tá a bá dálé sẹ́lẹ̀.
Ó ti à ń tẹnu mọ́ àfa alùsùnà alùsùnà sálùsùnà nìkan ló wà ní àfa. Gbogbo ẹ̀yin àfa ni, gbogbo ẹ̀yin tẹ́ ń lọ Saudi lọ gbalẹ̀ iṣẹ́ mọ́ tẹnu mọ́ alùsùnà àti tẹ̀blíìkì nìkan. Gbogbo yín, gbogbo yín bọ́n bá fún wọn náà ní owó pípọ̀ lọ kọ́ mọ́ṣáláṣí ní Saudi, ìwọ náà ṣé bí wọn náà wà ní síríàjì ní 2 years ago? Ẹ sórí tí yóò ti pè ní 2 years ago tẹ́ kó yín lọ Saudi, sórí yóò ti pè 2 years ago tẹ́ kó yín lọ Saudi pé 10 million tẹ́ ń kó lọ yìí, owó tó tó dálé iṣẹ́ lẹ̀ ni. Bẹ́yìn náà ṣe wá wáyé tán bá sọ pé àwọn kò 10 million fún yín kẹ́ ẹ fi lọ Saudi sẹ́ẹ̀ ní lọ. Àdìsẹ́ rí gbogbo aláti kónú kò tó ń àmọ́ bọ́lá ẹ̀wọ̀ kan ni. Èmi mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, èmi ti bọ́. Sórí ẹ̀yin lẹ́nu yín gbẹ, ẹ̀yin lẹ́ ń gbàwẹ̀ lẹ́nu yín gbẹ, ẹ sáà kébìnrin Islam ni mo dùn jọ ní ẹ̀yin lẹ́nu yín gbẹ, ṣẹ́sáà pọ̀ sáwẹ̀ láwàá yìí, mo dùn jọ ní. Ẹ̀rí àgbo tó dáa ni láti lè ṣe renix. Ẹ̀rí èmi ò bá wọ́n ní mo yẹ kú kí n tó kú, wọ́n jẹ́ ń fara gbà wẹ̀. Ọ̀rọ̀ mọ́jẹ́ ìyá mi fojú sunkún mi. Ẹ wá lè wá pa mí bẹ́ẹ̀ ṣe gbà mí àwọn àni ìṣáájú bí a rí mo dùjọ́ ní.
Ó dùn ó lágbo. Kábíyèsí Olódùmarè, ẹ jẹ́ ń gbà fún Akeem wájú.
A ní ìdí àwọn ilé ìwòsàn ọ̀fẹ́ náà tó jẹ́ pé táwọn èèyàn bá débẹ̀, wọ́n á máa rí àwọn oògùn gbà lọ́fẹ̀ẹ́, wọ́n á máa rí ìtọ́jú níbẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ́ tí wọ́n bá fún yín ní mọ́ọ̀sì, ẹ sọ fún wọn pé iléeṣẹ́ kódà kan wá dá iléeṣẹ́ bàtà lẹ̀, iléeṣẹ́ bàtà ó jẹ́ èèyàn 10 lè ṣiṣẹ́ níbẹ̀. Ẹ wo gbogbo mọ́sáàsì wa bó ṣe pọ̀ tó, bí kí mọ́sáàsì márùn-ún sí mẹ́ládùúgbò kan, kí wọ́n mú ká fi mọ́sáàsì méjì lẹ̀, ká sọ mẹ́ta nínú mọ́sáàsì yẹn, ká sọ di fáàtì láti máa produce nǹkan. Bẹ́ẹ̀ gàrí náà máa produce níbì kan, á máa produce bàtà níbì kan, á máa produce báàgì níbì kan, á máa fi méjì yòókù kírun. Ọlọ́run ọ̀wọ́ kí lọ ṣe mọ́sáàsì lọ́lọ́run owó tí ó fi ṣe táàbù wà lìjẹ́ náà. Ọlọ́run ni owó mọ́sáàsì. Ṣé ogun ẹni tí ń lọ mọ́sáàsì ni ó wà lìjẹ́ náà? Ṣé ogun ẹni tí ń lọ church ni ó wà lìjẹ́ náà? Nínú àdìsí kan tí Abu Hurairah gbà wá, Abu Hurairah jẹ́ kó yọ agbá àná sọ pé inna Allaha la yansuru illa ajsamikum wala illa suwarikum walakin yansuru illa qulubikum wa a'malikum. Ànábì Abu Hurairah jẹ́ kó yọ pé ànábì ní Ọlọ́run sọ fún wa pé òun ò ní wo bọ́ọ̀dì wa, bó o ṣe rẹwà tó, bó o ṣe sígbẹ̀lẹ̀ tó, bó o ṣe fáyìn tó, pé báyà yìí lọ́lọ́run wà wò. Kódà Ọlọ́run ní wo lọ́wọ́ ní kò ní owó fìlà pé ẹ bá yíwé lọ́wọ́ ní oní ẹwà lè jẹ́ náà wà láwà yẹn lọ́lọ́run ó wo, irùngbọ̀n lọ́lọ́run ó wo, ẹ̀fìlà lọ́lọ́run ó wo. Súnà ni tọ́ ọ bá ṣe, èèyàn lè ṣe kó ṣe súnà kọ́ mọ́ pààyàn Ọlọ́run, kọ́ mọ́ pààyàn Ọlọ́run. So ntí Ọlọ́run wò, walakin yansuru illa qulubikum wa amalikum, ọkàn yín kí masáàsì ọ̀pọ̀ ẹ̀wọ̀n masáàsì kò sórílẹ̀-èdè tí wọ́n ti ń sin Ọlọ́run tó Nàìjíríà. Kí ló dé táyé Nàìjíríà wà tàtó báyìí?
Ó ti ń jẹ́ yìí náà jẹ́ ṣe é gbọ́ lọ́kàn yín ìnáwó ó ní kò sí orílẹ̀-èdè sí ọdún Nàìjíríà kí táyà Nàìjíríà wọ ó jẹ́ káyé kéré táyé Nàìjíríà wà ta tó báyìí. Ohun táyì mọ̀ pẹ́ sí yín ò ní túmọ̀ kankan náà nìyẹn. Àní ẹ kọ́ wa báyẹn ti ṣiṣẹ́, ẹ kọ́ wa báyẹn ti pawó. Ẹ kíní kan ló fi àlùjọ náà kọ́kọ́ gbọ́rọ̀ àlùjọ náà tì ó ráyé sí olóòfẹ́ rọrùn ṣe kọ́kọ́ díẹ̀ tí ẹ ó da láyé náà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ bẹ́ẹ̀ bá bó bá tiẹ̀ sọ̀rọ̀ gan, bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ́ ṣe pé yẹn mọ́ ṣe pé yẹn mọ́ fi ṣe dáadáa rọrùn gan. Tí bẹ́ẹ̀ tí olówó ní òṣìṣẹ́ dáadáa, tí ẹni tí òrò jẹjẹ yìí ṣe dáadáa ló fẹ́ ṣe. Ewúrẹ́ wọlé àpọ̀n ń jùrù, àpọ́n àti jẹun débi kọ́ yóò jù fọmọ ẹran. Kọ́kọ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ àlùjẹ́ rẹ̀ fi scope àwọn èèyàn, ẹ kọ́ gbọ́rọ̀ àlùjẹ́ náà tì. Ẹ jẹ́ àwa bá ti ṣayé bí àwo ṣe ráyé ṣe, táwọn ọmọ tiwa náà ó fi ráyé ṣe, tí òfin jẹ́ pé gbogbo sórí táwa sọ títí ò da, gọ́tà ò da, bàálù já, bọ́ọ̀lù kọ́ bíríìjì bàjẹ́, làwọn ọmọ gbogbo à ń bẹ lọ́hùn, à ń bẹ lọ́hùn táwa ń sọ làwọn ọmọ wa náà tún mọ́mọ́ ra wọlé. Ìrun táwa kí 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 tí ó gbé wa làwọn ọmọ tiwa náà tún ra wọlé. Ẹ jẹ́ àwa bá ṣe kọ́. Ẹ sọ fáwọn ìjọba Sáúdí, ìjọba Sáúdí ò torí Ọlọ́run mọ́ kó mọ́sálásí fún yín, wọn ò torí Ọlọ́run mọ́ gbẹ́bọ́ wò fún yín, nítorí rìtọ́ọ̀nù tí ń bọ̀ lọ́dọ̀ ìjọba Sáúdí ni. Ìjọba Sáúdí mọ̀ pé táwọn bá ti gbẹ́ kọ́ mọ́sálásí fún yín, òpin ọdún ń bọ̀ tẹ́ẹ̀rù ó wá bíbà. Tẹ́ẹ̀rí pé gbogbo bọ́ ṣe ń kọ́ mọ́sálásí fún yín, àwọn tó ń jèrè sí ni. 10 million bọ̀dá Akimu, 10 million tẹ́ kó lọ Sáúdí, tẹ́ bá rí ilẹ̀ àdúgbò yín, yóò kọ́ mọ́sálásí. Èlé wọn fi kọ́ mọ́sálásí? Mọ́sálásí tí nígbà ìjọba Sáúdí bá gba 10 million lọ́wọ́ èèyàn bíi 1 million, tán bá fi bíi 20 million, bá fi bíi 30 million lẹ́ẹ̀mẹ́ tán ní ẹ fi kọ́ mọ́sálásí, ẹ tún mọ̀ fò kí ẹ mọ̀ ṣe ẹ mọ̀ pé ọdún wẹ́lẹ́wọ̀ bá Sáúdí tí máa fún wa àbùsáàbù lálejò ni. Ìjọba Sáúdí ò ṣe yín lóore o, wọn ò ṣe yín lóore. Tẹ́bí bẹ̀rẹ̀ ọdún tẹ́bí ẹ gba dàbínù, wọ́n kó 600 million dollar, wọ́n kó lọ sí US, wọ́n kó dàbínù fẹ́yìn. Ṣé ẹ gba dàbínù? Wọ́n ní ẹ fi gbà àwẹ̀. Ṣé ẹ̀yin mùsùlùmí ẹ ṣe dàbínù yín tán ni? Alẹ́ ẹ̀gbọ́n ẹ̀yin náà ti wá ń gbọ́n díẹ̀ díẹ̀. Àní sọ pé ẹ̀sọ́ ọmọ ìyá wa mọ́, gbogbo ẹ̀yin ọmọ ọba aládéjọ́ ẹ bá ti dé àtúgbà yín padà náà ni. Ṣùgbọ́n inú mi dùn táyé pé gbọ́n tá à ń sọ ẹ̀yin náà ti ń rí. Níjọ́ kìnìún àná títa Ọlọ́run bẹ̀rẹ̀, gbogbo wọn ń gbọ́, wọn ń gbọ́gbọ́n tínú, ó ń dàbí ìsọkúsọ. Ẹ wá gbogbo táwọn sọ ní ìsìn, ẹ bá dójú tá a ti sọ, títa Ọlọ́run ti sọ.
Táì sọ tipẹ́ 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 tipẹ́. Àáfàá Akíìmù àti ẹ̀dúpẹ́ àdúpẹ́ tẹ́ fídíò tán hàn, àdúpẹ́ lọ́wọ́ Akégbà Góòdù náà, àwọn náà fídíò tán hàn wípé ẹ̀sìn oníbí kankan ti ń gbé wa lọ, ẹ̀sìn oníbí kankan ti ń gbé wa lọ. Ìwà rẹ ni ó tún ṣe kó o sì lè kúnnú ṣe dáadáa ló bá tán. Ẹ ó kírun, ó kírun, bó o kírun, òun bá Sáúdí kì ní àṣà tiwọn, kọ́tọ̀ Sáúdí ni. Ẹ̀yin lẹ̀sìn yín sọnù lẹ̀ ń wẹ́sìn kí. Bó o bá Sáúdí, bó o kírun, òun kí Sáúdí lónìí irun wọn. Mọ̀ọ́mọ̀ Sáúdí wọn rán sí mọ̀ọ́mọ̀ gbọ́ Yorùbá dídìrín. Ó fẹ́ kírun, òun sọ Lárúbáwá, sẹ́dẹ̀ Yorùbá ló fi ń kírun ni? Sọ́lá òun tiẹ̀ ò gbọ́ Yorùbá ni. Ó sì fẹ́ máa fèdè elédè bọ́lọ́ bọ́lọ́. Èdè tó bá ti ń bọ́ fi bọ́lọ̀ ń sọ̀rọ̀, èdè elédè ló fi bọ́lọ̀ lọ́hùn sọ̀rọ̀. Òun bá Sáúdí, ẹ̀rí àwọn ọmọ yàwá wọn ti lọ bẹ̀ ní múra nísìn. Àwọn Sáúdí àwọn ya ti gbọ́n. Àwọn ọmọ Sáúdí ò ní gbàwẹ̀, wọn àmọ́ kó jẹ wá tìkẹ̀tìkẹ̀. Ó yá, ẹ̀yin Nàìjíríà, ẹ̀yin Áfíríkà tẹ wá, ẹ má bá wa gbà á. Aláwo sì sọ fún wọn pé ààwẹ̀ tó o bá ti lè gbà, máa gbọ́ àwọn tí wọ́n lè gbà. Dèdè ní ti bí yóò tà sí Nàìjíríà lọ gbà àwẹ̀ ní Sáúdí, àwọn yóò àmọ́ kó tọ́kì kó síkì fún yóò àmọ́ fòkè bí ẹ̀mí kò jẹ́ síkì, bí ẹni pé dìde yóò jẹ́ síkì rí wá dúró owó tó fi tráfù omi síkì tó rà ń bẹ̀. Nígbà àwọn dèdè bá wà padà délé, ó mọ̀ pé ah, Saudi Arabia dá tẹ bá rí iye síkì bá sí ń jẹ síkì ní orí omi tó fi gun bàálù lọ jẹ síkì, ó ponú. Ìmọ̀ ṣètò ètò bí ó ti mọ̀ pa mí lẹ́rìn. Àwọn tí wá ọ̀kan lọ́mọ ogun bàálù lọ sọ fóònù nù. Ẹgbẹ́ kàbá wọ́n ti yọ fóònù làwọn, wọ́n ti yọ fóònù lápò ọ̀kan lọ́mọ. Ó ní yé yé yé, wọ́n ti yọ. Nígbà tẹ́ gbọ̀n àwọn aburú tí ó mọ̀ ṣe yín nù. Ọ̀rọ̀ fa ti ń jánà. Sọ̀rọ̀ fa wá jánà bí àbí òjà náà. Ẹ wo àrọ̀ náà pọ̀ láti sọ. Tábàdé àmọ́ sọ̀rọ̀. A kà máa ṣe yẹ̀yẹ́, àmọ́ sàwádà ní. Adúpẹ́ ló gbọ́ ìfẹ́ ìfẹ́ Ọlọ́run táyì gbọ́ kájà báyìí pátá. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Eléyìí ni àpòpọ̀ egbòogi tuntun láti iléeṣẹ́ Renix fún gbogbo ẹ̀yin onígbà fàájì tó gbafẹ́, fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú tẹ̀mọ̀ yáyì. Eléyìí ni à ń pè ní Mojùnjọ́ láti iléeṣẹ́ Renix.
Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. Èyí ni àgbékalẹ̀ oògùn tuntun tí iléeṣẹ́ Renix Reshape gbé jáde, Mo Dùn Jọ́. Èwo ló ti tọ́ mi wò? Wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo dùn gan, mo na ọmọ pa. Oògùn tá gbé jáde yìí oríṣìí méjì ni. Ìkan wà ní coffee, ìkan wà ní herbal drink. Fún àwọn tó bá ń ṣe fàájì, àwọn tó ń ṣe fàájì, àwọn tó gbáfẹ́ dáadáa, yálà obìnrin àbí ìwọ ọkùnrin ni, kò sẹ́ni tí ò lè mú. Àgbo gidi ni tí a fi ewé ṣe, tó dẹ̀ jẹ́ pé àgbo ọlọ́tí ni, tó dẹ̀ máa ṣe ara lóore, tí kò ń ṣe èyí tó máa pààyàn ní ara rárá. Ìwọ tó bá jẹ́ pé ò ń ṣiṣẹ́ alẹ́, ìwọ tó fẹ́ kàwé lálẹ́, àbí ìwọ tó jẹ́ pé onímọ́tò tó ń wa ọkọ̀ alẹ́ ni, òun ní the coffee one, òun ni o máa lò. Modùnjọ́ herbal coffee, ó máa lò ó, dẹ̀ ó ní ó máa jẹ́ kí egungun ẹ̀ kó lè wá ríṣẹ́ ẹ̀ ṣe dáadáa. Then ẹ̀yin ọkùnrin náà, bó dẹ̀ jẹ́ obìnrin ni, tó bá jẹ́ pé ẹ fẹ́ perform dáadáa ní orí ibùsùn, ìwọ àti ìyàwó ẹ fẹ́ gbádùn ara yín, ẹ kàn rárá tọ́ Modùnjọ́ yìí wò kẹ́ kó tó di pé ẹ lọ sórí ibùsùn, ẹ máa enjoy ara yín ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún mú lásán báyẹn, tẹ́ bá máa fi sùn, ẹ máa sùn wọ́ọ́rọ́wọ́, tẹ́ pé tẹ́ bá máa fi jí báyìí, gbogbo egungun ara yín báyìí ó máa jí pépépépé ni, kò ní sí pé kankan ń ṣe yín. Àgbo Modùnjọ́ yìí bí wine ló ṣe rí. Ẹ̀yin tẹ́ bá ń gbáfẹ́, tẹ́ ń ṣe fàájì dáadáa, ẹ máa máa mú tẹ́mu tó máa dùn mọ́ yín ni. Báyìí dẹ̀ rèé, a dẹ̀ ń ṣe promo lọ́wọ́, a dẹ̀ ti gbé jáde rẹpẹtẹ fún àwọn tí ó bá fẹ́ jẹ́ alágbàtà wa. Ìwọ tó bá jẹ́ pé o fẹ́ oníkòmọ, onípatí, ìgbéyàwó, kàn sí iléeṣẹ́ wa láti wá rà á. Ṣe promo fún oṣù 3 tó ti bẹ̀rẹ̀ nísìn títí di ìparí oṣù karùn-ún, which is May. Promo yẹn dẹ̀ wà fún pé tó bá ra pálí bíi 10, a máa fún ẹ ní nǹkan sí extra ní owó tí ò dẹ̀ Gani lára rárá ni oògùn náà. So nǹkan tí ó jáde láti iléeṣẹ́ Renix Reshape tí a mú wá sétí gbọ̀nyìn lé nìyẹn. Mo dùn jọ́, wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí.